Sokoto nìkan ni. Òun nìkan ló lè declare àjọ tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan. Tẹ́lòmíì bá tún declare àjọ kan ní pé ìjọba yìí la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, yálà kí Sultan tó sọ ni o, àbí lẹ́yìn tí Sultan sọ tán, ní tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwa mùsùlùmí Nàìjíríà, ẹ̀sìn wa sọ pé kápá.
Ìmáàmù wa nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ wọn ní àti àáfàá kan tí wọ́n sọ̀rọ̀. So àáfàá kí má pẹ́ ní ẹ láàfáà náà. So ọ̀rọ̀ méjèèjì ni màá clear kí n tó bọ́ síbi ọ̀rọ̀ ààwẹ̀. So ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààwẹ̀. So ọ̀rọ̀ ààwẹ̀ náà la sì ń sọ lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn fẹ́ dá gbẹ́mi sí omi ò tó sílẹ̀ láàrin àwọn tí ọ̀rọ̀ ẹ̀sìn tí ó yé. So ìyún àwọn tí ajíṣe bí àáfàá, so àwọn ó ti gbé nǹkan kẹ́ ẹni ẹ̀ tó wo tí ẹ sọ o. Ìmáàmù wa l'Ógbómọ̀ṣọ́, wọ́n sọ kútúbà àfisàwọlọ, kọlọmbà ní sọ wọn, kọlọmbà ní wà pẹ̀lú wọn, agbára ọ̀tá ọlọ́mọdé kó ká wọn. So wọ́n sọ yìí pé tí ẹnikẹ́ni bá dìde, tó bá kéde pé ìjọba yìí oníkẹ́yìn mùsùlùmí kẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, so síwájú Sultan of Sokoto tó jẹ́ president general oho wa ntàwa mùsùlùmí, tẹ́ni yẹn tó bá ilé bọ́ọ̀tà tó kéde bẹ́ẹ̀ kí ìjọba ẹni kíní kan, wọ́n ní tẹ́sìn wa sọ fún wa. So ẹgbẹ́ Yorùbá yẹn o, wọ́n ní tí ẹ̀sìn wa sọ fún wa ni pé ẹni tí bá ń wúrú wà bá ń wo ẹ̀pa. Wọ́n ní ṣùgbọ́n nìkẹ́nìkan kan lọ pa èèyàn. Wọ́n sọ ìdájọ́ ẹ̀sìn wa. So ǹjẹ́ tí màmú sọ yìí, ìjọ́rọ̀ ara wọn ni? Ọ̀rọ̀ ara wọn kọ́ o. Bí Islam ṣe gbé wa nù, kí wàá ní rí tí Islam fi gbé wa bẹ́ẹ̀? So torí ọmọ àti ẹlòmíì lójú àti ilé sọ, ìmáàmù wa má àpèjúwe wa, kọlọ̀mbá ni wà pẹ̀lú wọn. Wọ́n mú àpèjúwe kan wá, àpèjúwe yẹn ní agbára gan. Ah, ìmáàmù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run fún wọn ní làákàyè gan. So wípé ǹjẹ́ ìjọba ayé gan ò lè gbà kẹ́nìkan kàn dìde báyìí kó wá máa sọ̀rọ̀, kó declare ara rẹ̀ gẹ́gẹ́ bí president Nàìjíríà, wípé ohun tó ń sọ̀rọ̀ yìí o, president Nàìjíríà lòun o? Wọ́n ní síjọba kan ó jọ sun ilé wọn ò gbé ni. Àbẹ́nìkan declare ara rẹ̀ pé òun ni president Amẹ́ríkà, kí ló fà á tí wọn ò fi ní gbà bẹ́ẹ̀, tó jẹ́ pé wọ́n sọ ká wọ́n tó declare yìí, ọ̀tá àjọba ni? Ẹ wo àwọn tí ẹ̀sìn Yorùbá ní ṣáájú ní àbí tí wọ́n fẹ́ gbàjọba láti àdúgbò ọ̀nà Fátúsì bẹ́ẹ̀ lọ́nà Ayégún, tí wọ́n bọ́ tí wọ́n lọ ń ṣe ọ̀rẹ́ pé àwọn ti fẹ́ gbàjọba, àwọn fẹ́ gbàjọba Nàìjíríà, káwọn fẹ́ lọ. So àwọn tí wọ́n kó gbà náà sáà tí ìrìn àdìsìn. So torí pé kí ni o, wọ́n fẹ́ dàlúrú, wọ́n fẹ́ ba omi àlàáfíà ìlú jẹ́. Tíjọba bá gbà yìí kẹ́ à omi àlàáfíà ẹ̀sìn lọ́wọ́ alágbára jù, ìjọba gan ọgbà wọn lọ́bẹ̀ pé méjì ní ààfin. Ìjọba Nàìjíríà sọ fún wa pé number one àwa mùsùlùmí òun ni Sultan. Kí wàá lànà bí sallallahu alaihi wasallam tó sọ, àdìsí wa nù sọ Muslim, tó tún yàtọ̀ sí tí Imam Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti kí ni o, tí wọ́n kóòtù ànábì ní ẹnikẹ́ni tó bá wá bá yín, tí àlámọ̀rí yín sì ti wà lórí ẹnìkan ṣoṣo tó jẹ́ pé òun lẹ gbà láṣáájú yín, tó wá fẹ́ fọ́, wayurid an yufarriqa jama'atakum, ó wá fẹ́ fọ́ àwùjọ yín, ó fẹ́ dá àárín yín rú, ó fẹ́ fọ́ kí òun náà tún gbé tiẹ̀, ó tún gbé dìde. Ànábì ní ibi tó bá yọ wà, fadribu ubisayf ká iná mọ̀nkánà, ẹ fi dàbàjà, ẹ kojú, ẹ gbójú ogun kọ́ tó bá lẹ̀mí lọ́ lẹ̀mí lọ́nà, torí pé kí ni o, ó fẹ́ fọ́ yín ká, ẹ ti wà lẹ́yọ̀ kan. Islam pèpè síbi unity, ó pèpè síbi unity. That is why ló fi jẹ́ wípé nígbà gbogbo wa láṣẹ lẹ́yìn àwọn sọ̀hábà tí wọ́n wàhálà onípòjìpò apárí náà ṣe gbá àṣàwó tọ́sẹ̀lẹ̀, nígbà táwọn èèyàn pa Aliyu ibn Abi Talib radiyallahu anhu, táwọn èèyàn rò pé àwọn máa lé ọmọ bá ìjà yẹn lọ, tí kálukú wá tànà zálà yìí pé ọ̀dà, ẹ jẹ́ kí Muawiya ó di àmírù àwọn mùmìnì, tí gbogbo ẹnu wá kò lórí Muawiya, tí ò sì pẹ́ nìkan sọ pé àgbà ìkẹ̀kẹ́. Ọdún yẹn nínú Islam wọ́n ń pè ní amul jamaa, ọdún àkójọ tẹnu gbogbo mùsùlùmí kò. Ó fẹ́ pé ní ẹ fi pè ní jàmáà, ọdún jàmáà. Ìtumọ̀ jàmáà yẹn náà ni pé ẹnu wa kò lórí ẹnìkan. Ní tí màmú ń sọ, tánàbí sọ, òní màmú ń sọ yìí pé tẹ́ ẹ bá ti ní adarí kan, kẹ́nìkan kọ́ mọ́tò díkẹ́ ara rẹ̀ gẹ́gẹ́ bí adarí mọ́. Inú nǹkan tí ń ba ẹ̀sìn jẹ́ oníkókè, ìjọba sọ fún wa pé sultanu ni ọ̀nà tó dọ́gba débẹ̀, ọ̀nà kìnnìkan ni olórí wa nu. Kì í tó wá sọ lórí onífẹ̀ẹ́ nú, kì í ṣẹni tó jẹ́ wípé ọkàn ń ṣe nǹkan tó wù rárá o. Wọ́n set up committee, wọ́n ń wọ́ọ̀tì oṣù, wọ́n wọ́ọ̀tì ti Muharram, ti Safar, Rabiul Awwal, Rabiul Thani, oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, wọ́n ń wọ́ọ̀tì gbogbo ẹ̀ lóṣooṣù. Àwọ̀ wọ́ọ̀tì nǹkan kan àní ṣe nǹkan kan, àsìkò tá a mọ̀ dé tí oṣù ládé. Kẹ́nìkan wá bọ́ta kọ́kọ́ declare láì jẹ́ pé àwọn committee wo ló ní kọ́ wá declare bẹ́ẹ̀, ẹni yẹn ń dáwùjọ. Ìmáàmù sọ ìdájọ́ ṣẹ̀ríà, wọ́n sì sọ pé nìkan nìkan kan ó lo nìkan ẹ̀sìn lọ́wọ́ sí báyìí o, ṣùgbọ́n ìdájọ́ rẹ̀ ni pé Invariably, tí ẹ fẹ́ sọ ni pé ẹni ibi nirú ẹni yẹn ni wọ́n ń sọ, ẹni ibi ni o, ẹni tó fẹ́ máa declare ara rẹ̀, àdẹ recognize rẹ̀ gẹ́gẹ́ bí kíni o, bí sultan. So àwẹ̀ bíbẹ̀rẹ̀ àwẹ̀, gbogbo ọtọ́ máa bèrè pé date wo ni ẹ gbọ́ sí. Àwọn èèyàn oníṣẹ́ akadẹ́sì pé àwọn ṣe meeting next week tí wọ́n pèrè àwọn ní pé àwọn àfáà kan o nílẹ̀ Yorùbá o, àwọn kìnnì kan o, àwọn sọ pé wọ́n ń lọ meeting, wọ́n ní àwẹ̀ bẹ̀rẹ̀ ìjọba yìí. Àìbẹ̀rẹ̀ àwẹ̀ báwọn láyé wọ́n èmú date ẹ̀ lẹ̀ torí ń tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ agbára lé astronomy àbáwọn sáyẹ́nsì rọ́kà tá a lágbára lé. Ó wulẹ̀ wà lórí fóònù náà tí ẹ ti sọ pé February yẹn tí o wọ́n predict ni. Àní ó yàtọ̀ sí kíní scan 10 lọ́n ṣeun tí ìyàwó yín bá lóyún, tí wọ́n sọ yìí pé February 13 òun not likely kóbìnrin yìí ò bímọ. Wọ́n wàá sọ plus or minus, ó lè jọ́sẹ̀ kan sígbà náà, ó sì lè jọ́sẹ̀ kan láfíà náà, ó sì lè jẹ́jọ́ náà. Ǹjẹ́ ta nínú yín tó wá dúró tẹ́lẹ̀yìn tó wá ń sọ báwọn yẹn pé ẹ ló bá ń táìfì, ìyàwó mi ò bímọ ní February 13, á sì súnú ọmọ ní February 17, á sì gbá á sàwò? Ǹjẹ́ ara ẹni tó ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ní sùúrù náà tẹ́ wò kó tó wá di February 13 sómi mọ́ ni èèyàn predict pé bẹ̀rẹ̀ àwẹ̀ ìjọba ẹ̀. Islam sọ fún yín pé tó bá dijọ́ kan ẹ wo sùn síbi tẹ́ ẹ bá wò, tẹ́ ẹ bá rí, ẹ mọ̀ ká date sọ ńlọ correct. Ẹ̀yin wá ní a máa wò mọ́ ìṣe bí tá à ń sọnù, ẹ wá ní date ní ká tẹ̀lé tọ́lọ́ ọba àlekè ọlá tó bá wá tuntun. Ṣé ẹnìkan bẹ tó lè fọkàn sí kí bọ́lá ti ń ṣe rèé ni ní tá a fi ń sọ pa súnà nù? Ṣé bí ọyẹ́ ní sẹ̀sẹ̀ mú nílùú Ìbàdàn lọ́wọ́ yìí, kí n máa sọ Ìbàdàn, kí n má nílẹ̀ Yorùbá, nílùú Ìbàdàn lọ́wọ́ yìí, ṣé bí December lọ́yẹ́ máa mú, November mọ́ December ni? Ṣé ń gbọ́ Ọlọ́run wá tuntun? So tọ́wá ọyọ́ lọ ń bẹ̀rẹ̀ parí January kọ́ wa níbo no bó ti máa ṣe nu. Sẹ́nìkan bẹ́ẹ̀ tá à ń sọ nìyẹn. Ẹ má mú date lẹ́nu, ẹ má mú dọ́gbọ́n sọ fún yín o, ẹ má mú date lẹ̀. Eléyìí ọ̀rọ̀ eléyìí àkọ́kọ́ bá ọ̀rọ̀ ẹ̀ẹ́kejì, òun náà ni arákùnrin kan. Ṣé arákùnrin yẹn, ìsọkúsọ rẹ̀ pọ̀ lórí social media. Ah, tí wọ́n nínú ọ̀gẹ́ tí ìsọkúsọ láyé ìmú ọkọ rẹ̀, ó kọ rẹ̀ fẹ́ jọ bí handkerchief báyìí. Ó ní péjì kan kọjọ bí handkerchief àbí nǹkan ló kọ kí ní péjì rẹ̀. So kò mọ kí ó pè ìpèkúpè ní ó pè bí kí ó ìtùkùtù ní ó tù, yóò sì máa kó tì pé à ìbẹnu tí a ó ní àdìsí sẹ́ máa kà fún ọ ìpè kọ́ ọmọ lọ wùsẹ́ pé ń bá lọ wùsẹ́, Ọlọ́run ò ní gbàánu rẹ̀ fún 40 days. Ó ní accepted àgàbẹ́. Ṣùgbọ́n ẹ bá ń béèrè lọ́wọ́ wọn, ọlọ́wà nù Bidaya wa Nihaya Ibn Kathir, bóyá ló ti ń pè ṣètò ẹ̀dá kan náà, ọlọ́wà nù Bidaya wa Nihaya, ṣùgbọ́n mi bọ́ dákọ sí báwọn, bóyá ó sì dákọ sí ìrántí mọ́. So wípé ìgbà tí mọ̀lẹ́ká yọ sànàbí wa Muhammad sallallahu alaihi wa sallam, tánàbí sákò níbi tó wà, tó wà lọ bá ìyàwó Khadija, ìyàwó Khadija wà lé lápámú. Ó ní ṣe bí ọ̀dọ́ Waraka Ibn Nawafal ọ̀rọ̀ tó pè dáadáa, ìpèkúgbò ló tó pè bẹ́ẹ̀, kò mórúkọ yẹn gán pè. Ó ní ṣe wọ́n ọ̀dọ̀ Waraka ibn Nawafal àbí nǹkan ńlọ́lọ́, Waraqatu ibn Nawfal, kí o sì ti ń jẹ́ Nawafal, Waraqatu ibn Nawfal. Ó ní ṣe bí ní ànábì ẹni ìyàwó Khadija má nàbí lọ. Ó ní kí ló lọ sí mbẹ? Ó ní tí ì máa wo sẹ́ni náà, ẹ máa gbọ́rọ̀ sọkúsọ. Ìsọkúsọ ọkùnrin yẹn pọ̀ débi pé ìpèkúpè wọ́n pọ̀ ń bi kí ó gán nígbà pé Ìlọrin gan ni. So Ìlọrin náà láìkí sọkúsọ báyìí, ṣùgbọ́n tí ẹ bá ti lè tẹ́ ẹ bá ti lẹ́ni tó gbọ́ Yorùbá díẹ̀ tàbí tó ní àgbékalẹ̀ ọ̀rọ̀ tọ́rọ̀ rẹ̀ ọmọ wọra táwọn yóò fi máa gba fáírọ́ọ̀sì èèyàn ò ní mọ̀. So ìsọkúsọ lárákùnrin sọ o, kò sí ti ń jà ń yẹsẹ́ wò ní Islam o. Waraqatu bunu Nawfal páàdì ni, páàdì. So àwọn ìjọ páàdì ni tí tóun ti mọ̀ nípa àwọn ànábì Ọlọ́run tó ti lọ. Ó ní Taurat, ó ti kà á, wọ́n ti mọ gbogbo tó ní í ṣe yẹn. Ní yàwá Khadija sọ pé jẹ́ ká lọ bá Wọ́rọ́kọ̀. Nígbà wọn dọ̀dọ̀dọ̀ rẹ̀, kí ni ń tọ́ sọ? Ó ní irú tí Musa máa ń rí ni. Ẹ dákun, sọ́dọ̀ akọ fábẹ́ ṣètò àyẹ̀kọ́ wo sẹ́ni ṣé Musa náà lọ́dọ̀ akọ? Ó ní pẹ̀lú bó ti ṣàlàyé òun, ìwọ tó ń sọ̀rọ̀ sọ́mọ̀ pé Waraqatu ibn Nawfal ọkọrin náà inú orin gẹ́gẹ́ tó wà ní Al-Bidaya ní àyà tó ń sọ yẹn, gbogbo ń tọ́sọ ń bẹ̀ sọ bí tó ti sọ̀rọ̀ pa àwọn nǹkan.
لججت وكنت في ذكرى لجوجا لهم طالما فقد طالما بعث النجيجا.
Sí jù ní o.
نعم.
So orin rẹ̀ kọ́ mo fẹ́ lò.
نعم.
Ń tọ́ sọ ni pé bí máa kọ̀ bárìtì ní pẹ̀lú ń tó fún mi ní ìròyìn o.
من قول كسي.
Etí wọ Khadija fún mi ní ẹni pé ìyá Khadija ṣàlàyé fún ẹni tí yóò lọ wùsẹ́, ẹni tó fẹ́ tí wọ́n fẹ́ lọ wùsẹ́ ọ̀dọ̀ rẹ̀, òun ó tẹ̀yìn pẹ́ rẹ̀ pé tẹ́ bá wá ní, tẹ́ bá wá ní, yóò lọ mọ sáàsì fún ni, yóò àmọ́ sọ. Ó ní pẹ̀lú information bó ṣe ròyìn báyìí fún mi o, inú Bìdáyà òní àyà tó ń kọ́ ti náà lọ́gbà o, ó sì kàdílẹ̀, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀ sì yóò sọkúsọ báyìí tó wá jẹ gbọ́dọ̀ èèyàn ń bí díẹ̀ láyé sàti ń bàjẹ́ wa. So ó ní pẹ̀lú information tó fún mi yìí o, bó o ṣe ròyìn ọlẹ́ni tó yọ sí Olórí báyìí ẹ̀kẹ́kẹ́ ọba nàbí léèrè, ó ní pẹ̀lú information yìí o, irun tí máa ń yọ sí Mùsá náà. Á ọwọ́ ni ọmọ sí o, kí n wà láyé níjọ́ táwọn èèyàn rẹ bá lé ọ jáde, kí n wà náà tí yóò kàn lọ́wọ́. Ànábì wa ní à tí wọ́n lè jáde, ó ní wọ́n lé ọ jáde o, kò sẹ́ńtọ́ jànàbí ọlọ́ tó gbérù nǹkan tó gbé lọ́wọ́, wọ́n dọ̀tá rẹ o. Níjọ́ náà wọn ò tí ì dọ̀tá ànábì.
Sallallahu alaihi wasallam.
So n tó ṣẹlẹ̀ náà kí wọ́n ní àfa handkerchief àbí wọn láti gbàgbé ìfẹ́ kó kọ àfa yẹn jẹ, ṣùgbọ́n ìsọkúsọ àfa yẹn pọ̀ gan, ìsọkúsọ wọn pọ̀ gan. So n tí wọ́n rọ́kọ̀ sọnù kọ́ wá ní ẹ lọ wọṣẹ́ ẹ kiri kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé, ẹni tó bá lọ wọṣẹ́ ó ti di kèfèrí o. Ẹni tó bá lọ wọṣẹ́, ó fẹ́ wo nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́la nínú àwọn nǹkan tọ́lọ́ ọba àlekọ́lá tó fi sọ́dọ̀ ara rẹ̀ tọ́lẹ́nìkan kan ò lè mọ̀ níparí Suratu Lukman, Ọlọ́ni inna Allaha indahu
Indahu ilmu sáà.
Ọlọ́ni dádájú òun Ọlọ́run, ìmọ̀jọ́ gbẹdà kíámà òun nìkan ló ń mọ̀, kò sẹ́dá kàtọ́ mọ̀. Nígbà táwọn ànábì fẹ́ máa tú àyà yìí, ànábì ní mafatihul ghaibi khamsun, àwọn kọ́kọ́rọ́ ìkọ̀kọ̀ márùn ni o, tọ́jà yìí pé ẹnì kankan ò lè mọ̀ kankan nù rẹ̀ àyàfọ́lọ́. Ó fi ń tú àyà parí Suratu Lukman, ìntẹ́ńkẹ́ ní kọ̀kọ̀ ẹnì kankan ò lè mọ̀ àyàfọ́lọ́. Ọlọ́run ní inna Allaha indahu ilmu sáà, ìmọ̀jọ́ gbẹdà kíámà ọ̀dọ̀ wọn Ọlọ́run ló wà, àkọ́kọ́ nù.
Wa yunazzilul ghaytha.
Èmi Ọlọ́run ni mo lè sọ òjò kalẹ̀, ẹ̀dá kankan kọ́ ni mo ń lágbára àti lè sọ. Èmi Ọlọ́run ni mo máa ń sọ̀jò kalẹ̀, ó di méjì.
Wa ya'lamu ma fil arham.
Etí ń bẹnu aláboyún, èmi Ọlọ́run nìkan ni mo mọ̀. Ọlọ́run wà lè bọ́ tàkà àyùn àwọn tí ẹ̀gbá ogun yòókù kọ́ ti yàn. Ṣé máa dókítà sọ pé kíní kan ni? Kódà kí dókítà sọ fún ọ pé ọkùnrin ni kó sì jọkùnrin, kó lóbìnrin ni kó sì jọbìnrin, wọ́n gbẹyọ kánú 10 ni, mẹ́sàn-án yòókù wọn fẹ́ẹ̀lì. Wọn ò lè sọ bẹ́ẹ̀ ọmọ gíga ni àbọ̀mọ kúkúrú, tó lórí rẹ ni àbò lórí ibú, sẹ́ni tí ẹ̀mí ogun àbẹ̀ tí ẹ̀mí òkèrè, gbogbo ń tọ́jẹ́ mọ́ gbèsè ayé rẹ̀, kò sí káwọn ò lè yẹ̀ yẹn wò. Ẹ̀ tó àwọn nǹkan yẹn kan tẹ́ mọ̀ ní pé sọ́kùn ìntí á sì mọ̀ yẹn náà tí wọ́n ń rí náà ń tàsí, ìntí á mọ̀ yẹn náà ń tàsí. Ọlọ́run ní
Wa ya'lamu ma fil arham.
Ọlọ́run lèmi Ọlọ́run nìkan ni mo mọ̀ tí ń bẹ nínú aláboyún.
Wa ma tadri nafsun madha taksibu ghadan.
Ọlọ́run ní ẹ̀mí kankan ọmọ tí ó ṣẹlẹ̀ lọ́la, tí ó ṣe lọ́la, ní tá a ṣe lọ́la, ẹ̀mí kankan ọmọ so bó ló ṣe àmọ́ kílèmù ọjọ́ la. So ibi tá a ti lọ́nu handkerchief àbí kí ló kọ àfà bí h kìíní kan sáà ní wọ́n sáà máa pè ìsọkúsọ rẹ̀ ọ̀pọ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wálé, ẹ má yẹsẹ́ wò, ẹ má yẹsẹ́ wò títí kèfèrí o. Ànábì sọ pé ẹ ń bá lọ bá alágbègbà babaláwo lọ́jẹ́ ni, pásítọ̀ kan tí ń wo kìíní kan ni, àfáà tí ń yẹ kìíní kan tísà gbére ìkalẹ̀ lẹ́yìn tí yẹn kan wò, tó bá sọ nǹkan tó bá ilé gbàgbọ́, faqad kafara bima unzila ala Muhammadin, irú ẹni bẹ́ẹ̀ ó ti tako, ó ti di kèfèrí, ó ti tako ntánàbí sallallahu alaihi wasallam tó mú wa. So kọ́lọ̀ mọ̀ sí wa ní kèfèrí náà. Ọ̀rọ̀ yẹn jẹ́ bí ọ̀rọ̀ ìtẹ̀síwájú. Àǹdákì àbí nǹkan náà ní sẹ́yìn mọ̀ pé làǹkàtì bí àǹdákì àbí nǹkan ló kọ pílátífọ̀mù rẹ̀. Tó náà ọ̀rọ̀ àwẹ̀ àti wà ní oṣù Ṣàbán, gbogbo ẹni tó bá fẹ́ gbàwẹ̀ nísìn lọ́wọ́ bẹ̀rẹ̀ Ṣàbán. So ẹ jẹ́ akọ́ àwẹ̀ súnà àtàwẹ̀ ọ̀ranyàn, ìyàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì sàṣọ́njẹjọ ìrùpa mẹ́nubà. So àwẹ̀ ó pín sí ọ̀nà méjì. A ní síyámù wájibìn, àwẹ̀ tó jọ́rọ̀ àyàn, a sì ní síyámù tatọ̀wọ̀ìn, síyámù tatọ̀wọ̀ìn, àwẹ̀ àṣegbọrẹ. Sẹ́ẹ̀rí èyí tó jẹ́ ọ̀ranyàn, àwẹ̀ tó jọ́rọ̀ àyàn mẹ́ta ló pín sí. Àwẹ̀ a máa jọ́rọ̀ àyàn nítorí pé èèyàn fi sí ọ̀ranyàn fúnra rẹ̀, òun ló sọ dọ̀ranyàn. Lápẹẹrẹ, èèyàn sọ pé ah, tọ́lọ́n bá ṣe nǹkan báyìí fún òun, ó gbàwẹ̀ mẹ́ta padà. Irú àwẹ̀ yẹn síyámù náfìrì nìyẹn, àwẹ̀ lérí téèyàn gbọ́dọ̀ mọ́ gbà. So ẹ̀wọ́n lọ́tọ́ bá sí báyìí fún mi, màá mi náà ṣe nǹkan báyìí fún ọ̀kadà ń gbàwẹ̀ kadà. Tó bá jẹ́ pé àwẹ̀ lèyàn fi tì síwájú fọ́lọ́run. So akálàṣe a máa ń sọ fún gbogbo gbà kéèyàn máa béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, kó a máa fi condition sí pé tó o bá ṣe báyìí, èmi náà ṣe báyìí. Kò dáa tó, kò sí inú ẹ̀kọ́ yáyì kéèyàn máa fi lè rí gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Innama yustakhraju minal bakhil, ahun lèyàn máa fi lè rí gba nǹkan lọ́dọ̀ rẹ̀ pé báwọn náà bá kú fún nítọwọ́ wa, kò ní fi tọ̀dọ̀ rẹ̀ lẹ̀. Ọlọ́run orí ọ̀dọ̀ rẹ̀ kọjá bá. Àmọ́ tó o bá ilé sọ jáde lẹ́nu, o gbọ́dọ̀ má múṣẹ. Tọ́lọ́ máa ti ṣe nǹkan ibi mímúṣẹ rẹ̀ wà ní ara àpẹẹrẹ pé ọmọ àlìjẹ̀nnà lè yàn, torí ń gbọ́ lọ́n fẹ́ ròyìn ọmọ àlìjẹ̀nnà, Ọlọ́ni yóò fún ná bin nadiri sáàsọ̀ jọjọ. So Ọlọ́ni àwọn ọmọ àlìjẹ̀nnà máa ń mú ìlérí wọn ṣẹ. So ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ààwẹ̀ ọ̀ranyàn tó jẹ́ wípé èèyàn dáràn kan, ìtanràn tí ó wàá san ni pé kó gbààwẹ̀ kó fi sàtanràn yẹn, ìyẹn nu kejì. Ìkẹta, òun náà ni ààwẹ̀ Ramadan tó jẹ́ pé àsìkò oṣù yẹn lọ́gbùjọ́ràn yẹn fún wa. Bákan náà, ààwẹ̀ tàtàwà, Àwẹ̀ tàtàwà làwọn àwọn àṣegbọrẹ. Inú àwọn àwẹ̀ àgbàgbọrẹ tá a máa ń ṣe òun làwẹ̀ Monday, Thursday. Wọ́n bí ànábì lè kúrò tó fi ń gba Monday, Thursday. Ó nítorí pé wọ́n bí oníjọ́ Monday, Thursday, ó nítorí pé bí oníjọ́ Monday ló fi ń gba Monday. Ọwọ́ akó méjèèjì papọ̀ náà àdìsí ni pé àti Monday àti Thursday, ọjọ́ méjèèjì yẹn làmọ̀lẹ́kà máa ń kó sẹ́ ẹrú lọ bọ́lọ̀. Mo wá fẹ́ kó jẹ́ pé nínú sẹ́mi tí wọ́n kó lọ bọ́lọ̀, àwẹ̀ wà ń bẹ̀. So ẹ̀yin mólídì, ẹ má fi yùn sẹ́skúsì pé ànábì níjọ́ Monday wọ́n bí òun ń wọ́n wá bí níjọ́ Monday tí fi ń gbààwẹ̀. Ṣé ayẹyẹ lọ́wọ́ á ṣe sẹ́yìn ń gbààwẹ̀ ni? Ṣé bó rúlẹ̀ tó ń ṣe mólídì yín? Ó sì ń gbà lọ́sọ̀ọ̀sẹ̀, ẹ̀yin sílẹ̀ kan lọ́dún. Ramadan ni ọlá yìí jà fún mólídì báyìí. So ẹ mọ̀ ń tẹ̀ ń ṣe, ẹ má fẹ́ sìn gbáwọn èèyàn. So nínú àwọn àwẹ̀ àṣegbọrẹ nù, kí wàá ní ìyàtọ̀ tí mẹ láàrin àṣegbọrẹ níbi gbígbà àti àwẹ̀ ọ̀ranyàn? A lè rí yàtọ̀ bí méjì àbí mẹ́ta. Àkọ́kọ́ òun náà ni pé kò sígbà téèyàn ò lè dàníyàn tàtàwà, ṣùgbọ́n àwẹ̀ tọ̀ranyàn ó nígbà téèyàn lè dàníyàn rẹ̀. Lápẹẹrẹ, àwẹ̀ Ramadan, bóyá ro alẹ́ nìsín òun ni Shabbat 29 tí ẹni awósù labáwósù, so kálukú ká lọ sùn, àgbọn information kankan. Wọ́n wá di àsùnbà, níta wà ti gbọ́ yín ni pé kò sáwẹ̀. Ọwọ́ dá àsùnbà, kálukú wá kírun, làwọn ìbá kíra kí àmọ̀ kú Ramadan ò ní o, lóru mọ́ àti ẹ̀jí wa pé àti rósùn kẹ̀kẹ́ kẹ́ wá ní ṣé rósùn nìkan sẹ́yìn ọ̀gbọ́n gbà wọn lára ó lóun ọgbọ́n kankan kò dẹ̀ tí ì jẹun, wọ́n dẹ̀ ti kásùn bàtà. Nínú ṣẹ̀ríà Islam, kò lè gba àwẹ̀ yẹn o, torí pé kò dàníyàn rẹ̀ síwájú kálífàjárì ò tó yọ. Gbogbo ẹni tí ó bá ti dàníyàn àwẹ̀ síwájú kálífàjárì ò tó yọ, fàlàsì yàmàlà, kò láwẹ̀. Ìdàníyàn kì í ṣe ń ta àtẹ̀wọ́ táwọn sí pé nàwáìtù mọ̀dàníyàn fárídà síyámì kìnìkan ramadana tàlásínà wàsàbùnà, rárá o, kì í ṣe ìyẹn o. Inú ẹ̀mí láníyàn wà, ṣùgbọ́n tí gbọ́dọ̀ gbẹ́ níyàn pé lọ́la ń gbàwẹ̀, màá dìde jẹ sáré ọ̀tán, bó ṣe dàníyàn náà nu. Ṣùgbọ́n ọmọ rárá, ọkà wà kásùbà ní wàá ń kíra kó àwẹ̀ pé akú bẹ̀rẹ̀ àwọn bá àwọn bíbó o ò lè gba tijọ́ náà. Ọkàn lè pọ́n Ramadan lè kókó ọmọjọ́sán níta bọ́ọ̀nù ilé ọ̀jẹun kó fi pa àwẹ̀ lè, torí tọ́ ọba gbàngàn ò ní àdéhìsí ni. Ṣùgbọ́n àwẹ̀ tàtàwà, anytime ló lè gbà níyàn rẹ̀. Kódà àìmọ́sí chẹ́ńjì lọ́wọ́, ó lè mú ìyàndẹ́ tí ó gbà àwẹ̀ tàtàwà tí ó sì tún ní ládàá. Anabi wa sallallahu alaihi wasallam, anabi jíjà àròjọ kan, ọwọ́ ń bi ìyàwó Aisha léèrè pé sóúnjẹ wà nílé? Ìyàwó Aisha wà ní kò sóúnjẹ nílé o. Anabi ní ó kásù bàtà ní o. Anabi bá ní inni sọ mo ti ń gbàwẹ̀ náà nù. Anabi bá jáde lọ, nígbà tó ń yá tó sì ta, so anabi bá tó dé padà. Ìyàwó Aisha bá ní nígbà tẹ́ jáde o, àwọn kan ti gbé oúnjẹ kan wálé. Anabi ní bá mú o ti ń jà náà nù. Níta fẹ́ ló ń bẹ̀ ni pé kéèyàn má dá níyàn síwájú kálífàjárì tó yọ, ibi àwẹ̀ ọ̀ranyàn ló ti jẹ́ májẹ̀mú. Níbi ntọ́jẹ́ súnà, ọba àdàníyàn láago 2 kò ní ìmọ̀ tí ìjà kankan lónìí, ẹ jẹ́ ń yí sáwẹ̀, so ọlọ́bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ìyàtọ̀ òun náà ni pé alimutatọ́wérú amiru nafsi, ẹni tí ń gbàwẹ̀ tàtàwà òun làmírù ara rẹ̀. Tó bá wù, ó lè máa jẹun lọ, tó bá sì wù, ó sì lè jà, àbí ó lè máa gbàwẹ̀ lọ, tó bá sì wù, ó lè jà. Ìyẹn ni àdìsí táwọn wà náà ní ìsìn. Ànábì dé, kò sóúnjẹ láàárọ̀ àti gbàwẹ̀. Ó tún jáde lọ, ń bọ̀ padà dé, wọn ló ń jẹ ti dé, ẹnìkan tó gbóúnjẹ wá. Ànábì ni àwọn ti ń jà náà nu. So bóyá gbàwẹ̀ tẹ́lẹ̀, lọ́ba lòdì kan, lọ́ba sàrí tí wọ́n wá ẹran jọ, wọn ò gà opportunity mọ̀ ní kíní yìí. So ó lè jà tó bá jáwẹ̀ tàtà, ṣùgbọ́n tó bá jáwẹ̀ ọ̀ranyàn, èèyàn ò lè jà. So ara àwọn ìyàtọ̀ rẹ̀ nu. Ìyàtọ̀ kẹta òun náà ni pé ààwẹ̀ tàtàwà, ààwẹ̀ àṣegbọrẹ fún obìnrin tó ti wà ní ọkọ àti ààwẹ̀ ọ̀ranyàn, ó yàtọ̀ síra wọn. Kò ní obìnrin ò ní gbàyọ̀ǹda ọkọ rẹ̀ kó tó gbààwẹ̀ ọ̀ranyàn, kò ní gbàyọ̀ǹda pé, ṣùgbọ́n tó bá jáwẹ̀ tàtàwà, yóò gbàyọ̀ǹda lọ́wọ́ ọkọ pé sẹ́ẹ̀nì bùkátà sí mi lọ́la, mo fẹ́ gbààwẹ̀. Tọkọ bá ní kó gbà, ṣùgbọ́n tí ó bá gbà, tí ó bá gbàyọ̀ǹda lọ́dọ̀ ọkọ, tó bá dijọ́ kejì tọkọ lọ́yá tó lóun wà nínú àwẹ̀, ọkọ lẹ́tọ̀ọ́ àti jáwẹ̀ ọ̀hún. Ẹlẹ́sẹ̀ sí lóbìnrin nítorí pé kò gbà yọ̀ǹda lókùrúgbà tó bá ti wà lọ́ndọ̀ ọkọ. Kílẹ̀ rí wa? Ìyàwó sàábà kẹta ń pè ní Sọfúwán ńlọ́wọ́ sọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ó lóun wá fẹjọ́ Sọfúwán sùn, ìyẹn ọkọ òun. Kí ló wá sí? Ọlẹ́sùn mẹ́ta lòun ọkà sí lẹ́sẹ̀. Àkọ́kọ́, bí Sọfúwán ṣe wà ẹ̀, tóun bá ń kírun báyìí, Sọfúwán máa ń nà látòrí ìrìn sàbí ànábì. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé Sọfúwánù tóun bá gbààwẹ̀ ní máa ń jà láwẹ̀ tàtàwà ni, kò ní jóun ò rí gbà. Ẹlẹ́ẹ̀kẹta, kì í tètè kásùn bá àfìgbà tóòrùn bá yọ. So ọmọ nǹkan ẹjí ìwọ̀n àṣàlàyé méjì níbẹ̀. Ànábì wa ni Sọfúwán ń gbọ́ ṣé ogun tó sọ ẹ̀bùn ni? Sọfúwán níbẹ̀ ni kò sí kẹ̀kẹ́ mẹ́ tó fi parọ́. Àkọ́kọ́ ń tọ́ sọ ni pé tóun bá ń kírun, mo máa ń nà. Ànábì, obìnrin kọ́ lọ́wọ́ sànù rẹ̀ ni, kò ní tí ṣe náfìlà tiẹ̀, yóò máa sọ mi kí n ṣe náfìlà. Àyà Kùránì tí ń bá wá kà níbẹ̀, tó bá ti afẹ́ ti tiẹ̀, àyà náà ni ó wà ká padà. Ìwà máa sọ pé káyà mi má jẹ́ bọ̀ bẹ́ẹ̀ wo Tí wọ́n ti á dá yín wà lọ já nírun yín nà pé máa mú ní ọmọ káyà mi. Ó nítorí pé ọfẹ́ máa bá mi pín ládàá ni. Ànábì bá gbẹ́rìn gbà kó papọ̀ mọ́ra wọn, wọ́n gba ládàá tiẹ̀. Tó wá jẹ́ pé súrà kan ló sọ̀kalẹ̀ fún gbogbo ayé, ó ti tó wa láti máa lo. Ó lè mi ọmọ ìdí tí mo fi máa ń lọ já náfìlà nù pé òní ọlẹ́lẹ́kejì yìí ta àwẹ̀ tó sọ. Ànábì, ọ̀dọ́ ni mí o, yìí sì lágbára ìyàwó méjì mẹ́ta. Yìí wàá sọ fún pé ọya yọba sọ fún mi pé òun gba àwẹ̀ kíni ń já ni, pé ń sọ fún mi pé ọya ọjà wẹlé yìí ló fi ni wọ́n ń jà láwẹ̀, kì í sẹ́bi mi o, agbára àjọmọkùnrin mi ó rí bẹ́ẹ̀ kankan. So ànábì bá ní à ìwọ lọ ráìtì owó sọ̀fún wa látòní lọ, gbogbo obìnrin tó bá fẹ́ gbàwẹ̀ súnà, tó fẹ́ gbàwẹ̀ tàtàwà, tó gbọ́ lọ́ngbọ́, tó gbà nàbí gbọ́, ọ gbọ́dọ̀ máa gbàyọ̀ǹda lọ́dọ̀ ọkọ rẹ̀, tọkọ rẹ̀ sì wà nílé, wazawjuha shahidun, tọkọ rẹ̀ sì wà nílé, gbọ́dọ̀ máa gbàyọ̀ǹda pé ẹ dákun, sẹ́ni bùkátà sí mi lọ́la o, mo fẹ́ gbàwẹ̀ o. So a jẹ́ pé ṣùgbọ́n àwẹ̀ ọ̀ranyàn wọn ì gbàyọ̀ǹda lọ́wọ́ èèyàn, torí pé gbogbo wa lájọ́ ń ṣe kí ni o, lájọ́ ń gbà. So ìyá inú yàtọ̀ tí ń bẹ láàrin àwẹ̀ tàtàwà àtàwẹ̀ súnà nínú rẹ̀, òun náà ni pé láìláìlá tẹ̀jídìdù níyà, ìyẹn máa ń jà dáadáa níyà níbi àwẹ̀ ọ̀ranyàn láti òkè òkè. Mo ti gbélé ìta lónìí, mo láníyàn pé mo gbélé tó wọ́n láti gbà mí, àmà change, àmà renew àníyàn wa yẹn. So ibi inú ìyàtọ̀ tí ń bẹ láàrin àwẹ̀ tàtàwà àtàwẹ̀ súnà nù náà. Rọmọdọ́ọ̀nì wa ń bọ̀ ẹ̀, Rọmọdọ́ọ̀nì ń bọ̀ ẹ̀, kí láà fi múra lẹ́dí? Àkọ́kọ́, Ọlọ́run bá àdìkọ́lá ó sọ fún Al-Qur'an Karim, ó ní yá ayyuhal ladina amanu kutiba alaykumus siyam.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ọlọ́run ní yá ayyuhal ladina amanu.
كتب عليكم الصيام.
Ọlọ́run ní mo gbà yín olùgbàgbọ́ òdodo, mo ṣe àwẹ̀ lọ́ranyàn, mo ṣe fún yín o.
كما كتب على الذين من قبلكم.
Kẹ́ ẹ má rò pé ẹnìkan ni mo ṣe lọ́ranyàn fún, gẹ́gẹ́ bí mo ṣe ṣe lọ́ranyàn fún àwọn tó ṣáájú yín lọ.
لعلكم تتقون.
Kẹ́ ẹ lè bá jẹ́ ní tí yóò bẹ̀rù Ọlọ́run. Àṣé ìdí tọ́lọ́run ọba àlíkọ́lá tó fi sọ àwẹ̀ di ọ̀ranyàn, òun náà ní pé kí ni Ọlọ́run dákọ̀ dí kan bẹ́ẹ̀, kẹ́ ẹ lè bá àpáyà Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run òun gangan nípìnlẹ̀. Kí wàá ní wọ́n pè ní bẹ̀rù Ọlọ́run? Òun náà ni pé fíìlù tọ́hát wọ̀tẹ́ríkùlì munkarot, máa ṣe Ọlọ́run ká máa ṣe, má ṣe rẹ̀ ká jìnnà sí. So nígbà wọn bi Umar ibn Khattab, tí wọ́n bi léèrè nípa pé kí ló lè sọ nípa ìbẹ̀rù Ọlọ́run, Umaru ní n tí a ń pè bẹ́ẹ̀, àrò àyíta ìdá màrárítà bí tọ̀rí kọ̀ tí ń dá ti ṣàwòkátìn mẹ́ta yẹ́sìnà, tó bá fẹ́ gba ojú ọ̀nà kan kọjá, tó jẹ́ pé ojú ọ̀nà ó kún fún pàlámbá, ó kún fún gò, ó sì níbòmíì tó gbà kọjá ju bẹ̀ náà lọ, kí ni nǹkan tó ṣe? Arákùnrin ní ń kà sọ mi ókè ni ń wàrà máa gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan pé ọ̀pàlámbá ni, má jẹ́ ń gbẹ́sẹ̀ bẹ́ẹ̀, ìgò líle, má jẹ́ ń gbẹ́sẹ̀ bẹ́ẹ̀, tí màá fi rere kọjá. Umaru ní fàdákà takuwa, sórí bó ti ń ṣe ohun tí wọ́n ń pè ní ìbẹ̀rù Ọlọ́run. Umaru fi ilé ayé, ó fi wé ojú ọ̀nà tá a fẹ́ gbà, tá a ní ọ̀nà míì tá a lè gbà kọjá kí a gbàbẹ̀. Ó wá fi gbogbo àwọn nǹkan tí ń bẹ láyé tó jẹ́sẹ̀, ó fi wé ọ̀pàlámbá, ìgò ni, ọ̀bẹ ni, àdá ni, tó yẹ pé àlọ́ náà míì ju pé ká gbàbẹ̀ lọ, káwára máa ṣe wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. So torí tọ́lọ́run fi gbé àwẹ̀ kalẹ̀, Ọlọ́run ní ìkẹlẹ́bà àpáyọ̀ Ọlọ́run. A jẹ́ pé tá a bá fẹ́ múra lẹ̀ ní Ramadan, ìpáyọ̀ Ọlọ́run kọ́kọ́ jẹ́ number one. Ẹ̀ẹ̀kejì, òun náà ní ìmánì wa, torí pé Islam sọ wá pé man sọ́mọ Ramadan ìmánà wà tí sábà ẹ̀ ń bá gbàwẹ̀ Ramadan tó jẹ́ mùmìnì. Sórí wọ́n téè bá ṣe mùmìnì, téè sọ olùgbàgbọ́ òdodo, táyé jọ kírun, wọn ò bí ọ láwẹ̀ bọ́ kàfí fi panu ni o. Ní tí ó jọ gbalada ní ìmánì o. Ọkọ̀ mọ́ Ọlọ́run lọ́kànná, o ò ní múrokún kọ́ mọ́ Ọlọ́run, o ò ní máa sín gbẹ́rẹ́, o ò ní máa yẹsẹ́ wò. Ọ̀ ń yẹsẹ́ wò ṣùgbọ́n múra lẹ̀ fáwẹ̀. Kèfèrí múra lẹ̀ fáwẹ̀, ọ̀sẹ̀bọ̀ múra lẹ̀ fáwẹ̀. Rárá, ọgbọ́n náà ń gbọ́ pátápátá, torí ń bọ́ lọ́n fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwẹ̀, ó ní yá ayọ́ alẹ́ dín náà àmànú, ẹ̀yin tẹ́ ẹ ti júpájú sẹ́lẹ̀ fẹ́mi Ọlọ́run, tẹ́ ẹ gbà pé àtọ́dùn ni àtọ́kàn ni Ọlọ́run ni, tẹ́ ẹ sògùn, tẹ́ ẹ sì gbẹ́rẹ́. Ìwọ náà ń gbọ́ mi lé, o sì fẹ́ múra lẹ̀ fáwẹ̀. Ìwọ ló ń sóògùn, ìwọ ló ń yẹ nǹkan wò, ìwọ lankachief àbí wo ni akadipu, àbí wo ni àbí kìsà akadipu, akadipu dàntí ọ ankachief àbí andaki. So ìkànnì sọ yìí sínú àdákì náà ní ìṣòro náà ló ń múra lẹ̀ fún Ramadan, ó múra lẹ̀ tògùn tògùn. So rárá, ó Ọlọ́run ní yá ayọ́ alladhina amanu, gbọ́pẹ́ yóò olùgbàgbọ́ òdodo, ìgbàgbọ́ yẹn nínú Ọlọ́run gẹ́gẹ́, agbọ́lọ́ngbọ́, agbànàbí gbọ́, agbórígun gbàgbọ́ mẹ́fà, agbàgbọ́, àní sógun, àní sígbẹ́rẹ́.
Àníyẹsẹ́ wò sọ pé tí o ti jọ ọmọ rẹ ọmọ kan wálé, ọ sọ fún pé kó fún ọ ló kọkọ náà fẹ́ lọ yẹ̀wò. Níbo ló ti ń yẹ̀wò? Ẹn tó ń lọ yẹ nǹkan wò lọ́dọ̀ rẹ o. Ṣé tó ń bá mọ kádàrà ni? Ṣé rúbẹ̀ ń lọ ẹ̀kọ́ wà? Ntọ́ ń lọ yẹ̀wò, ta ló ń lọ yẹ̀wò? Ẹn tó ra búrẹ́dì 2,000 fún ti ń gbé yẹ̀wò, sáyé tiẹ̀ gan nítumọ̀. Báyìí rẹ̀ bá wá nítumọ̀ gan wà ní wọn ò ní ọlọ́ba tọ́lá lóbìnrin ni àwọn tiẹ̀ dá ọ̀dọ̀ àwọn tó ń ná tó ń kọ̀nfàmù ni wọ́n ló lọ́gán rárá o. La'allakum tata ya ayyuhal ladina ìmánì yà gbọ́dọ̀ gbọ́. Ànábì ni man sama Ramadan, ẹ̀ ń bá gbàwẹ̀ Ramadan ìmánà ní ti gbàgbọ́ tó ní gbàgbọ́ Wàhtísáàbà, ètìsáàbù ni pé kọjá pé orí pé n tó ń ṣe o ò rí tẹnìkan karò ń bẹ̀.
واحتسابا.
Lẹ́yìn ìgbà tó gbọ́dọ̀ ń gbọ́ tán, gbogbo tó bá rí kọ́ bá pàdé lójú ọ̀nà yẹn, o ò ní ríro. Kì í ṣe pé gbàwẹ̀ Ramadan tó ààrẹ ti ń jẹun tó àmọ́ òkè ah àwẹ̀ mọ̀ fi nǹkan ṣe mí o, rárá o. Ọmọ rẹ ti ń jẹ́ sí pé aláìdáa ni ọ. Ìgbà náà ni ìtìsáàbù wọnú iṣẹ́ rẹ̀. Ànábì lẹ́ni tó bá lè gbàwẹ̀ báwọn tó nígbàgbọ́ tó sì ní àgbìyèlé pé Ọlọ́run ní ọ̀sán lẹ́san, ẹ bá ti ní àgbìyèlé pé Ọlọ́run ní ọ̀sán lẹ́san, yóò di màrí sọ́dọ̀ Ọlọ́run ni. Ànábì ní gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ tọ́sẹ̀ pátá ni wọ́n forí rẹ̀ jìn. Tó sáwọn náà ti di báyìí, á gbìyànjú báwọn. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé kásìkíni o, ká wá báwo la rí sí kì í ta alẹ́ tí máa dájọ́, alẹ́ tí gbé nǹkan kan tó ẹ báwo ká mo sì fẹ́ náwó nínú àwẹ̀ ni, torí pé oṣù náwó ni. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni ká ṣọ́ àlàáfíà wa, ká ṣọ́ àlàáfíà wa lò, nítorí pé àwẹ̀ àdágbà kò dá o. Tẹ́rí ìtajọ́ ń gbà téèyàn bá sojú nísìnyìísìn bákan tó bá ń di aago bíi aago 1, má rọ̀ lù mí láàmú sọ pé wò sọ̀gbẹ́ni má rọ̀ lù mí o, o sì gbàwẹ̀ lèmi náà gbàwẹ̀ o. So ẹ jẹ́ á lo àlàáfíà wa dáadáa kó lè bàjẹ́ pá lè rí àwẹ̀ yẹn gbà. Ètò wa parí rẹ̀ nínú tá a fi sì múra rẹ̀ ni pé ẹ jẹ́ á design pé báwo ni mo ṣe fẹ́ lòsẹ̀mí mi nínú àwẹ̀. Facebook, Twitter, TikTok, Instagram, ó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Wá design rẹ̀ báyìí pé Ramadan yìí ti ń bọ̀ yìí, òkè iye júùsì báyìí ní màkà lójúmọ́, kò bá jẹ́ júùsì kọ̀ọ̀kan, kì í ṣe bó ṣe pọ̀ sí. Kódà bọ́ bá lé òní máa kàjọ awẹ́ mẹ́ta mẹ́ta lọ lójoojúmọ́ iṣẹ́ náà. Tó wá design program ẹ. Àwọn bàbá wa láyé john báwa ṣe kéré tó yìí, agbẹ́jú bá wọn, wọn ó kú òní iṣẹ́ nu Ramadan wọn, aago 12 12:30 ni máa ń parí. Ọlọ́run sì fàlùbáríkà sí gbèsè ayé wọn. Wọ́n gba látago 12, wọ́n gba ẹ̀bọ̀ tẹ́fsìrì kan bóyá di bíi 1:30 àbí 1. So láti bẹ̀ wọ́n gba ẹ̀bọ̀ tẹ́fsìrì oní 2 sí 3:30. Láti bẹ̀ wọ́n darí sí tẹ́fsìrì àdúgbò wọn tọ́jọ́ lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ kí wọ́n tó lọ sínú. Wọ́n ti níṣẹ̀dú iye báyìí ni màá kà ti lọ Kùránì báyìí ni màá kà, ká fi níṣẹ̀dú lẹ kọ́kàn má jẹ́ pé Facebook lásà máa tẹ̀ pìrìn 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 pìrìn, ó ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ̀ lọ́wọ́ wa. Nínú oṣù àbáta wá wà nínú oṣù tá a lè gbà wẹ̀ tàtà wà ní, ṣùgbọ́n àdìsí méjì kan wà tá a gbọ́dọ̀ clear. Àbúrò rárá lọ́gba méjèèjì wa. Ànábì ní ẹ gbọ́dọ̀ gbà wẹ̀ tí Ramadan bá kújọ́ 2 àbó kújọ́ 1, àyàfi tá a bá jẹ́ pé ààrẹ nìkan tó jẹ́ pé òun wulẹ̀ tí máa ń gba àwẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ńgbà Ramadan wa kújọ́ 2 àbó kújọ́ 1, ó wá lọ bọ́ sí déédéé àsìkò tí máa ń gba àwẹ̀. Bóyá Ramadan kújọ́ 1, ó wá lọ bọ́jọ́ Tọ́ọ̀sì tó sì máa ń gbàwẹ̀ Tọ́ọ̀sì tẹ́lẹ̀, ànábì nírú ẹni nìkan ló lè gbà.
Sallallahu alaihi
Sallallahu alaihi wasallam. Ẹ rí i pé tánàbí sọ fún abẹ́ àdìsí nìsín ni pé tó bá kújọ́ 2 àbíjọ́ kan ní ká má gbàwẹ̀ mọ́. Ìtura pé a lè gbà ní 20, 22, 23, 24, 25. Àwọn aládìí mi tánàbí sọ yìí pé idha tasaba Ṣàbán fala tasumu, tí Ṣàbán bá ti dá méjì, ẹ má gbàwẹ̀ mọ́. Àbúrò náà lọ́gbẹ́lá àkọ́wá, ó náà lọ́gbẹ́lá kejì wa. Ìyẹn làwọn afáàkàn fi sọ pé àdìsí yẹn ti pé tí Ṣàbán bá ti dá méjì kò correct, ó correct o, káàmbà àròjọ pọ̀, ó correct dáadáa kakó ń bi léyìn. So tábà tí a gbà pé ọkọ rẹ ti ọwọ́ akú pé kí lànà bí gbà lérò, àwọn afáwa ni pé ntọ́ gbà lérò náà ni pé tí Ṣàbán bá ti dá méjì, ìwọ tó gbàwẹ̀ láti bẹ̀rẹ̀ tó fi dá méjì, fala tasumu, mọ́ gbàwẹ̀. Tàbí tó bá tẹ̀ tí a dá méjì, mọ́ wò pé speciality kan bẹ fún nísù Ṣàbán tó jẹ́ pé ńgbà táwa wà ní kékeré, ìdajì Ṣàbán bá wọn máa ń kó wájọ ọdún mọ́sálásí wọn mà so bí díà sí ni àdàdálẹ̀ ni. Má rò pé òru yẹn lòru kádàrà, torí wọn tó máa sọ fún àwọn afọ́tọ́ pé òru ìlọ́lọ́run ló fẹ́ tó kádàrà kọ nǹkan nǹkan ẹ̀ wá máa ka Kùránì. Òru kádàrà ò pé méjì. So òru kádàrà ò pé méjì. So àgbọ̀yé bá ipe kò sí ti ń jẹ́ ní Ṣàbán, òru kádàrà ó sì pé méjì. So ìtànàbí sọ̀rọ̀ pé ìdá tásọ̀fà Ṣàbán fala tasumu. So ọgbà láti bẹ̀rẹ̀ ọwá lọ dá àárín méjì yẹn yọ rárá o. Ọwọ́ á dá pọ̀ kọjá pé tí Ramadan bá ti kú bí ijọ́ márùn-ún mẹ́fà, ká má gbàwẹ̀ mọ́, kó lè bàjẹ́ pé àjọsà pàdé àwẹ̀. Ìsìláàmù láìkè bẹ́ẹ̀ ara tánà bíbí sọ́nbí àdìsí aláwọ̀kọ́ yẹn
Sallallahu alaihi wasallam.
Ká má gbàwẹ̀, ká jọ̀sán pàdé Ramadan, torí pé odidi ìjọsìn kan ní Ramadan, odidi ìjọsìn ní tí Odidi ìjọsìn ní ká gba àwẹ̀ Ṣàbán, ṣùgbọ́n náfìlà ni. Ká má wàá lọ jẹ náfìlà mọ́ràn yẹn bí ẹni pé kò sí yàtọ̀ lára ọgbà àwẹ̀ lónìí, abẹ̀rẹ̀ àwẹ̀ ìjọ kejì. Àà nígbà táwẹ̀ ti fẹ́ bá àwẹ̀ ńlẹ̀. So torí ẹni Islam fẹ́ ká sóhun pín ya, ẹ tiẹ̀ lóbi jọ méjì jọ mẹ́ta kẹ́ ẹ fi jẹun, kẹ́ ẹ wá gbé nǹkan yẹn wọnú Ramadan. So a rí i pé àti ń tí díẹ̀ bọ̀ bọ̀ tọ́bọ̀ wá di alẹ́ di 29, Islam sọ fún wa pé súnmú li ru'yatihi, ẹ máa gba àwẹ̀ tẹ́ ẹ bá ti rúṣù ni o. Bí wàhálà wà wà nù, ẹ sì máa túnu pẹ̀lú tẹ́ ẹ bá ti rúṣù. Ṣùgbọ́n a padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olóṣùdé wọ́n wẹ̀ ọ̀dẹ̀ ọ̀dà, a sì padà sọ̀rọ̀ lórí rẹ̀. Ṣùgbọ́n a fẹ́ kó súnmọ́ ètò àfìsí àṣekágbá pé Ramadan ti dé, a fẹ́ kó súnmọ́. So kọ́kàn mọ́ jẹ́ pé a wà sọ́dà lẹ̀, a ti gbàgbé èyí tá a bá rí pọ́n next sí Ramadan ní láti padà ṣàlàyé ìdájọ́ yẹn. So kí wàá láwẹ̀ fi máa ń jẹ́ ọ̀ranyàn fún yàn? Àkọ́kọ́ òun náà ni al-Islam, mùsùlùmí lọ́lọ́run sáwẹ̀ lọ́ranyàn fún. Òkú Sunday méjì báyìí. So ẹlẹ́ẹ̀kejì òun náà ni kí ó jẹ́ wípé Islam lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn jẹ́ onílé, kó má já rìnrìn àjò. Ẹni tó bá já rìnrìn àjò, àwẹ̀ sọ̀ranyàn fún. Ẹlẹ́ẹ̀kẹta, kó jẹ́ ntọ́lá láàfíà, kó má jẹ́ ntá ìsàn ṣe. Ẹlẹ́ẹ̀kẹrin, obìnrin ló bá wí, kó là kúrò níbi ẹ̀jẹ̀ ìbímọ àtẹ̀jẹ̀ nǹkan oṣù. Àwọn májẹ̀mú yìí òun ni àwẹ̀ òfin lálàáfíà. Sọ́kà alágbájá ọgbà àwẹ̀. So afẹ́fà ìgbàbẹ̀rẹ̀ dáadáa ní alẹ́ òní. So a fi bí 15 minutes àbí 10 minutes, ó lè má tó báyà bí 13 minutes, a fi ilẹ̀ fún question and answer. So jọ́ 8 àti jọ́ 15, a clear ọ̀rọ̀ àwẹ̀ tán, ọ̀rọ̀ oṣù, ọ̀rọ̀ àwẹ̀, a clear rẹ̀ tán. Àmọ́ ìpè pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́n, ìpàdé tó ń dinú Ramadan ní gbogbo òru, kọ́lọ́n balẹ̀kọ́lá kó fún wa ṣe, kó bá wa ṣe, kó má jẹ́ kó kú bí kan, kó wọlé àjọ kan so rẹ̀, kó wọlé agbóhùn la ilaha illallah. So a fẹ́ gbà béèrè lórí ọ̀rọ̀ àwẹ̀, so kó tó di pé a máa pàdé ní ọjà àbáníjọ Wednesday. Àti pé gbogbo ẹni tó bá fẹ́ mú ẹ̀bùn wá tá a máa fi béèrè béèrè lọ́wọ́ àwọn èèyàn, bóyá fẹ́ fi polówó iléeṣẹ́ rẹ̀ kan ní o, pé ẹ bá ní fẹ́ bá gba question báyìí, so nínú Ramadan, so a lè kàn sí wa tá a sì sẹ́ lórí eléyìí. Kọ́lọ́n kó ṣàánú wa. 09098889939, so 09098889939, 091242939 fún ìbéèrè tí a bá ní. Aleykum salaam wa barakatuh. Alama mi. Yes sir. Alama mi. Wa aleykum salaam wa barakatuh. Ẹni tí èsì mùsùlùmí tí bá gbàwẹ̀, ó fi ibi panú ni o. Ẹ bá ní kí pé ó kú ebi o, kò ní ládàá kankan o. Tíkẹ́ẹ̀tì téèyàn fi gba ládàá òun ní Islam. Téèyàn bá ti ọkọ lọ gba Islam náà, kọ́ bá a dá sí nǹkan kan. Ẹ̀sìn wo ìṣẹ̀sìn eré, kì í kàn jẹ́ pé nìkan kan design rẹ̀ tí ọkàn rárá o, kì í ṣẹ̀sìn eré o. Now. Hello. Aleykum salaam. Ah, ẹ jìnnà síbi kíní wà ní. Ah, ẹ̀ ń gbọ́ yín o. Náà hello. Ah, ẹ ti wọlé, inú ẹni yẹn ti dùn ọ́ ní àwọn Ọlọ́run ṣeun. So ṣùgbọ́n ẹ̀wà sọ̀rọ̀ kú lọ mọ́. So kọ́ọ̀lù ń já kọ́ọ̀lù ni. Kọ́ọ̀lù ń já kọ́ọ̀lù. Náà hello, salaam alaikum. Náà. Hello. 09098889939, 09124293939. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí lẹ́lẹ́kejì?
Wọ́n ní kíni? Yìí tí mọ̀dájọ́ tẹ́ sọ kílẹ̀ pé òkè ẹni tí ń gbààwẹ̀ tí ò kírun, òkè ẹni tí ń gbààwẹ̀ tí ò kírun tó yóò gba ládàwẹ̀ tí ń gbà, yóò jìyà àìkírun rẹ̀. Tọ́lá rẹ̀ orígun ẹ̀sìn nìrun wà, orígun márùn ni: ká mọ Ọlọ́run lọ́kan, ká kó kánábì òjíṣẹ́ Ọlọ́run ni, ká máa gbèrò dúró nọ́mbà 2 nu, ká máa yọ zàkà nọ́mbà 3, ká gbààwẹ̀ Ramadan nọ́mbà 4, ká lọ hájì nọ́mbà 5. So ọ̀wà kírun yóò jẹyà, ó ti lẹ́tọ̀ọ́ sí yà náà. Wa alaikum salaam wa barakatuh. Kí náà wí?
Níyẹn ò jáde.
Mi ò gbọ́, ẹjẹ́ á máa sọ̀rọ̀ kí dáadáa, mi ò gbọ́ ń tẹ́ sọ yẹn o. 09098889939. Wa alaikum salam. Ok. Náà àwọn bàbá wa lẹ̀ Yorùbá, wọn ò ní agbàwẹ̀ mọ́kà ásámú, ó fi bí panú ni, irọ́ nìyàn. Ààwẹ̀ ọ̀tọ̀, ásámú ọ̀tọ̀. Tó ti yé báyìí, ásámú náfìlà ni téèyàn fi ń wojú rí Ọlọ́run. Tó ti yé báyìí, òun àtàwọn ní ṣe pé tọ́ba ti gbàwẹ̀ tọ́ kàsámú, kò ní nǹkan tó fẹ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run tiẹ̀, òun nìyẹn kọ́sà ti kírun ọ̀ràn yẹn, kò ní nǹkan tó fẹ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run. Kì í ṣe pé tí ọ̀bà wa kí ásámú ọ wá ní í ṣe pẹ̀lú àwẹ̀ rẹ̀ àbí mo ní gbàwẹ̀ rẹ̀, irọ́ nìyẹn. Ásámú ọ̀tọ̀. So gbogbo ẹni tó ní bùkátà sí gbà oṣù yìí, wọ́n lóṣù gbígbàdúrà ni. Irú ẹni bẹ́ẹ̀ yọ kàsámú, yọ ṣàdúrà. But eléyìí ló wò nídìí Ọlọ́run. Ah, wọ́n ti ṣe tó ń fẹ́ ṣe, òun ti gbàwẹ̀, òun kọ́ lọ́wọ́ fi bùkátà wọn lé, òun ò nídìí ẹ̀ ẹ̀ sọ ẹ wá ní kọ́ kásámú àbí kọ́ wá ṣàdúrà rárá o, kọ̀ọ̀kan o. Nam 09098889939. Wa alaikum salam. Naam. Ok.
Tí bá fẹ́ sí tó sì pè mí wípé èmi ọkọ mi àjọṣe lọ́kọláya ìṣẹ̀lẹ̀ láàrin mi àti ẹni tí ìṣẹ̀lẹ̀ bí wọ́n gbà tí ìṣẹ̀lẹ̀ bí wọ́n sí ó lè sọ bẹ́ẹ̀ sí ìṣẹ̀lẹ̀ bí wọ́n tí ó lè sọ bẹ́ẹ̀ tó sì gbé lórí ìpinnu wọn tí olóyè tí ìrànlọ́ sọ̀rọ̀.
Ṣé
Ó lè dàgbà wò fún ìjẹ.
Ok, obìnrin tí ò jẹ́ kẹ́ ẹ súnmọ́ mọ́, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kì í sóbe dáadáa, but yín ò ní ọmọ dáná àwẹ̀ fún yín o. Ẹ̀yin lè fi àjẹrà yín lábalábẹ́ o. So but kọ̀ dáná àwẹ̀ fún yín, ẹ̀sùn mọ́ra yín mọ́. Ẹ̀ á sọ fún problem eléyìí lọ́tọ̀. Sọ wá lè dáná àwẹ̀, ó lè dáná àwẹ̀ nígbà tí ìsopẹ́ ẹlẹ́ẹ̀kọ́ra yín. Tẹ́ bá ti wá kọ̀, òun lè dáná àwẹ̀, ṣùgbọ́n ọ̀tẹ̀ yín lọ́rùn, kò sí wàhálà. Iná àwẹ̀ ọ̀tọ̀, ìdájọ́ pé ń fìyà oorun jẹ yín ọ̀tọ̀. Náà 090 09098889939, 091242939.
Assalamu alaikum wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run sọ wọ́n lọ́sọ̀ wọn ni.
Alama mi.
Orúkọ mi ni ICU Ṣọlájáde. Ẹgbẹ́ tí ìjọba ń lọ ní ojú ọ̀nà tí wọ́n pàdé ìlú kan àti apá kan tí wọ́n ní ìlú fún wọn pé à níjọba bàbá yìí nǹkan rẹ̀ wá àgbẹ̀lá ìpè ṣe kó ṣe nǹkan kan bàbá yìí. Ṣé ìwọ́n wà ní ìṣẹ̀rí à?
Tó ní kẹsà gbó.
Ó ní kí wọ́n ra bí àgbẹ̀ fi ṣe sàárà.
Agbọ́n.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ, gbogbo tó a ti sọ pé ẹ ń lọ ra agbọ́n lọ bí sàárà, èèyàn ń súnmọ́ ẹbọ bọ̀ díẹ̀ díẹ̀ ni wọ́n sọ pé kò ní ni wọ́n sọ máa sọ fún yàgá pé kí n ò sí sàárà. So mùsùlùmí tí ń ṣe sàárà bó lẹ́nu kó sọ fún pé ẹ̀kẹ́ ṣe sàárà, pé mo gbọ́dọ̀ máa ṣe sàárà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ẹbọ ń wọlé bọ̀ díẹ̀ díẹ̀ nu lọ ra agbọ́n. So àgbà ń kálọ́wọ́ rẹ lọ ra agbọ́n, irọ́ ni gbélé yàn. 09098889939. Hello. Hello. Now. Ẹ kálẹ́.
Láti Akíngbílé.
Láti
Akíngbílé.
Akíngbílé.
Akíngbílé, Akíngbílé.
Akíngbílé ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Lọ́nà mọ́níyà.
Nígbà tí ẹgbẹ́ ìlú ẹ̀kọ́ bẹ́ẹ̀ gbọ́. Bẹ́ẹ̀ gbọ́ sà.
Náà.
Ẹni ẹ̀kọ́ wípé pé èyí bí ó bá gbé ìgbẹ́ ìgbẹ́ ìwá tó ìdí sí ní fóònù.
Nǹgbọ́n tẹ́yìn gá sọ báyìí.
Ẹni wọ́n sọ pé òun jẹ́ mọ́ Kírísítẹ́nì wá tó bìrì sí ní fọ́ọ̀mù ó tó fún òun sì lè máa gbà wọ́n lè gbà wọ́n yẹn olúbèrè.
Christian tẹ́lẹ̀ wá change sí Islam. Nígbà change sí Islam, gbogbo òfin inú Islam náà ni yóò máa tẹ̀lé.
Wípé tí òun lè máa gbà wọ́n lọ bẹ́ẹ̀ yẹn.
Só lè máa gbàwẹ̀ lọ?
Ẹ ló béèrè ìgbẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́.
Yóò máa gbàwẹ̀ lọ nígbà tí di Muslim yẹn. Ìgbà tó ti di Muslim, tẹ́lẹ̀ máa ti gba Islam, gbogbo òfin tó wà ní Islam náà ni ó tẹ̀lé. Hello. Wàlẹ́kùn sàlámù zakatu.
Kí wọ́n fara lọ́ba lọ́kùnrin.
Náà.
Ìfẹ́ ni wọ́n béèrè ní pé Kírísítẹ́nì wọ́n bí kí lọ kí wọn pé kí ló bẹ̀rẹ̀ àti òun ìgbà rẹ̀ pé òun kí òun kí.
Kèmọ̀rún kí ẹ́ bó ṣe di Muslim yẹn, yóò lọ máa kírun jẹ̀ máa, yóò sì máa kọ, kò sì gbọdọ̀ mọ́ máa kí, yóò sì lọ máa gbà àwẹ̀ náà nígbà táwẹ̀ bá dé. So àìmọ̀rún kí nǹkan ni kò ní jẹ́ kó gbàwẹ̀. So yóò máa kírun jẹ̀ máa, yóò sì máa kọ, torí pé Islam ẹ̀sìn kíkọ́ ni, kìí ẹ̀sẹ̀ sìn rojú tọ́ra àwáyé wá sí ranù. 09098889939. Sẹ́yìn àwọn ẹ̀sìn kan bẹ̀ kò nídìí pé yàn ń kọ́ wá ti bọ́ bẹ̀ máa jó lọ ni. Hello. Wọ́n sọ̀rọ̀. Yes sir.
Ìbéèrè tí wọ́n
Mọ̀ ń gbọ́.
Nínú àwọn afáà mi tí ara parí tábàbí pé 30 àbí 29 tó láàrin bẹ̀rẹ̀ tábà tí oṣù wà ní ìbẹ̀rẹ̀ sàbá o. Tàbá bẹ̀rẹ̀ sàbá náà tàkà sàbá náà kò tó fún àmì pàtì táàbí oṣù táàbí bẹ̀rẹ̀ láwọn dáhùn mo fẹ́ bẹ̀rẹ̀ mi.
Náà, jazakumullahu khairan. Tí n tí Islam sọ ni pé tó bá dọ̀ di 29 gbogbo oṣù pátá, tó bá ti dọ̀ 29 gbogbo oṣù kọ̀ọ̀kan, ká lọ wòkè. Tóṣù bá jáde, a jẹ́ pé oṣù yẹn ti parí nù àti bẹ̀rẹ̀ oṣù míì, á bẹ̀rẹ̀ oṣù míì. Ṣùgbọ́n tó sùn ọ̀bà jáde, ìkànnù méjì ló lè fà. Ó lè jẹ́ pé nírọ̀lẹ́ John the 29 yẹn, kùrukùru bójú sánmà, òjò sú, ó lè yóò difficult fún yẹn kéèyàn òrósù òjò. Tó bá ti yẹ kó ti di bí aago 5 tí òjò wá lọ sú tàbí kùrukùru wá bójú sánmà, èèyàn ò lè rósù òjò báwọn. Ìkànnù ẹlẹ́ẹ̀kejì, ó lè jẹ́ pé nǹkan kan ò bójú sánmà, ojú sánmà clear, èèyàn ò rí ni. Sẹ́ni tójú sánmà bá clear téèyàn ò sì rósù, ajẹ́kóṣù yẹn pé 30 nu, ẹ bẹ̀rẹ̀ ìjọ kejì, ẹ kà pátá ti pé ẹ bẹ̀rẹ̀ ìjọ kejì. Ṣùgbọ́n kùrukùru bójú sánmà, àmọ́ bóyá oṣù jáde tó jẹ́ pé kùrukùru ni òjò àrí. Ìsìláàmù ní ẹ mọ́ lórí ntọ́ da yín lójú. Kí ni ntọ́ da yín lójú? Ẹ gbà pé oṣù ò jáde, ẹ kà sábà ń pè 30 bánà bí ti máa ń sínú. Kò sí kankan bẹ́ẹ̀ tí ó wà sọ yìí pé ẹ jẹ́ ká lù ká calculate, kò sí calculation. Ẹ gbà pé sábà ń pè 30, kì í ṣe pé òkè ó bóyá jáde kùrukùru kan ní òjò àrí rárá o. Ẹ gbà pé sábà ń pè 30, so a sì bẹ̀rẹ̀. So náà là ń sọ bí Ramadan tó bá di sábà 29, ẹ lọ wò kọ jáde, ẹ ka sábà ń pè 30, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀. Ó jáde, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ ní ìjọ́ kejì. Wàlẹ́kùn sálàm.
Ẹ pàpọ̀ ọlọ́run yàrá nípa ọlọ́gbẹ̀ẹ́ tó wá o.
Alámàmí.
Ọlọ́run tó wá ìjọba o.
Alámàmí.
Ẹ dákun, nínú Ramadan, wọ́n ní ìlú wa ìlú ìlú bá kó ìtàwọn gba Ọlọ́run.
Èyàn lè ní kí lẹ́ wí?
Wọ́n nínú Ramadan wà ní agbègbè pákó nínú àwọn mẹ́ta wọ̀.
Òkè sáà lè rún pákó náà wẹ̀, á lè rún tó ti báyìí, ọkàn níbí yóò ti rún ni. Gbogbo àwọn nǹkan yẹn lápadà ṣàlàyé tó bá dijọ́ mẹ́jọ. So kò sí ní jẹ́ kí márùn pákó ẹ ọ̀gbọ́dọ̀ fọnù aláwì fọnù. Islam ìṣẹ̀sìn olóòórùn o. So ọ̀wá ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ yẹn, wọn àfa ń kì í bomú wọ́n wá ní ẹ̀ torí àwẹ̀ ni. Rárá, olóòórùn wulẹ̀ ní ọ́ ni. So kì í sáwẹ̀ lọ́kọ́ lélẹ́yàn. So á ṣàlàyé àwọn nǹkan táláwẹ̀ lè ṣe àti ntáláwẹ̀ ò lè ṣe tó bá dijọ́ mẹ́jọ bí ìdìnnìlá.
Kápẹ́rọ sọ̀kọ̀ kì í ṣe iṣẹ́ odi. Mọ́tò wíwà ìyẹn ó gbà gidi. Àkáyé lẹ̀sìn lolúwa fi ràn wá. Kán lè tẹ̀lé àṣẹ Olúwa ní, kán lè tẹ̀lé àṣẹ Olúwa ní. Bó ti wù kó lè tó nínú ìlú kan, ó ti dájú párọrùn fáwọn kan nínú àwọn tàyé ara lọ́run. Káwa mọ́ wọn ọba olóore, káwa mọ́ wọn ọba olóore. Alhamdulillahi rabbil alamin. Àní rí ìbá rẹ̀ tí yẹn tó albasira fún ti alẹ́. Àmójẹ́ ìwà fún àkókò tí a wà yìí ní Adébáyọ̀ tí a wí àwọn oníjẹ́kẹ́ wa gbọ́ akétékété lé. Wọn sásọ àti ń gbà wọn látàárọ̀ náà ní Suleiman bóni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Fáwọn wá ní ìbéèrè kan àbí kejì lórí ọ̀rọ̀ ẹ̀sìn, a lè pè àbí ká text message jíṣẹ́ sórí nọ́mbà yìí: 070106439. Kágbọ́ lẹ́ẹ̀kan sí, 070106439. Orúkọ tèmi ní Ridwanullahi Muhammad Jami, aka Májòbájẹ́ oníwàkà sunna. Ìpàdé tó di ní ọjọ́ Wednesday ní ọjà àbá pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run ní dédé aago 4:30 ìrọ̀lẹ́. Máa sálàm.